Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣé dáadáa ni mo bá yín? Mo sọ pé tí àwọn èèyàn bá ti wá béèrè àwọn questions kan lọ́wọ́ mi, mo máa ń fẹ́ kí n dáhùn ẹ̀ ní gbàgede kí gbogbo àwọn èèyàn lè jẹ àǹfààní ẹ̀, especially this type of question tí ẹni yìí béèrè. Mo fẹ́ kí ìwọ òbí tó bímọ obìnrin, tó bímọ ọkùnrin, àbí ìwọ tó ń gbìyànjú tó tí ì máa rí, mú pépà àti bírò ẹ̀, àbí kó save ẹ̀ kíní yìí, save ẹ̀ síbì kan, torí ẹ mọ̀ pé tẹ́mi bá ti ṣe ṣé omi tó bá ti lọ, ó ti lọ nìyẹn. Àwọn nǹkan kan wà tó wà very important, tó ṣe pàtàkì ká máa ṣe ju wípé ká lọ máa sọ pé a gbọ́dọ̀ dóra wa ká tó má rì lọ. Àwọn nǹkan kan wà tó jẹ́ wípé tá a bá ṣe ká tó fẹ́yàwó, á ṣe àkóbá, àbí ká tó má rì, á ṣe àkóbá fún wa, á ṣe àkóbá fún ìgbéyàwó wa, á tún ṣe àkóbá fún àwọn ọmọ tí a ò tí ì bí. Àwọn nǹkan náà dẹ̀ tún ó tún àti pé ó tún ṣe é ṣe àkóbá débi wípé ká wà nílé ọkọ gan, ká má rọmọ bí. Ní àwọn nǹkan tó yẹ ká ṣe tó ṣe pàtàkì ju pé ká má dóra wa lọ, ṣe bí kẹ́ dóra yín, ìyẹn ti lọ, but àwọn nǹkan kan wà important ju tó yẹ ká gbájúmọ́, either tó yẹ kí àwọn pastors máa sọ o, káwọn imam máa sọ o, everybody máa sọ wípé àwọn nǹkan tó ṣe pàtàkì ju wípé kẹ́ má dóra yín kẹ́ tó marry, òun làwọn nǹkan yìí. Èèyàn kan ló béèrè question yìí lọ́wọ́ mi. Òun ni àwọn test tí a ń láti run, tó ṣe pàtàkì láti run, not because of ara wa, ó dẹ̀ tún jẹ́ because of ara wa, but not, sorry, not only because of ara wa, but nítorí àwọn ọmọ tí a ò tí ì bí àti nítorí àti bímọ. Lára àwọn test yẹn ni blood disorder test, hepatitis B, hepatitis test, àwọn genotype, knowing your genotype, HIV test. Nǹkan tó mú mi mú kíní wá láàárọ̀ yìí ni pé èèyàn kan béèrè lọ́wọ́ mi nípa genotype. Mo fẹ́ kẹ́ mọ̀ lẹ́ni wípé àwọn main genotypes ta ní márùn-ún ni, which is AA, AS, AC, SS and SC. Irú àwọn tó bá ní AA nísìn, AA and AS, wọ́n consider pé ó wà normal, but ó depend lórí ẹni tó bá fẹ́. AA and AS ó wà normal. AA ló wà normal jù. Ó dẹ̀ AA, but AA and AS ó common, a máa ń rí dáadáa every time, ó wà normal, but AS depend lórí irú ẹni tó bá fẹ́, but AA and AS really wà normal. AC kò kí ń sábà common, wọ́n rẹ̀. SS àti SC, àwọn yẹn wà irregular. Àwọn yẹn dẹ̀kẹ̀rẹ́, tó o bá mọ bó ṣe máa manage ẹ̀, Ọlọ́run má jẹ́ kéèyàn lọ kó sí wàhálà n tó da òtán láyé. Irú àwọn tó jẹ́ SS, tó jẹ́ SC, wọ́n ní category àwọn tí wọ́n lè fẹ́, tó jẹ́ wípé ọmọ tí wọ́n bá bí kò tún ní go through wàhálà tí àwọn ń go through. Irú tó bá jẹ́ AA, o lè fẹ́ AA. Tó bá jẹ́ AA is excellent. Tó bá fẹ́ AA, tẹ́ bá bímọ mẹ́rin, tó bá jẹ́ AA tó fẹ́ AA, ọmọ mẹ́rẹ̀ẹ̀rin yẹn AA ní gbogbo wọn máa jẹ́. Tó bá jẹ́ AA tó fẹ́ AS is good. Tẹ́ bá bímọ mẹ́rin, ẹ ní AA, ẹ ní S, ó ṣeéṣe kẹ́ ní AA méjì, AS méjì nínú àwọn ọmọ mẹ́rin tẹ́ bí. Tó bá jẹ́ AA tó fẹ́ AS is fair. It's not that pé bóyá ó wà fantastic, but it's not bad. Tó bá jẹ́ AA tó jẹ́ AS, ọmọ tẹ́ máa bí, ẹ bí AS, ẹ bí, tẹ́ bá bímọ mẹ́rin, ẹ bí AS, AS, AS làwọn mẹ́rẹ̀ẹ̀rin máa jẹ́, nítorí wípé ó ti kárí AA yẹn, ó ti kárí SS. AA tó wà bẹ́ẹ̀ tó pẹ̀lú SS yẹn, òun ló máa jẹ́ kó o lè ní kí ọmọ ẹ má jẹ́ SS, torí pé AA is the best of all genotypes. So tó bá jẹ́ A, tó bá o ti mọ̀ pé tó bá jẹ́ SS, AA ló máa máa wá káàkiri láti fẹ́. Tó bá mọ̀ wípé o ò fẹ́ bí SS rárá, which is sickle cell, o ò fẹ́ ní ọmọ tó jẹ́ SS rárá, tó bá ti mọ̀ pé SS ní ẹ́, sickle cell, AA ní kó máa wá. Ẹni tó ní genotype AA ló máa máa wá káàkiri láti fẹ́. Tó bá jẹ́ AA tó àmì, tó bá jẹ́ AC, AC àti AA lè fẹ́ra wọn. There is tendency kan ní because AC yẹn kò ń ṣe nǹkan tó bad, but kò common. AA àti AC lè fẹ́ra wọn. Wọn tó bá bímọ mẹ́rin, wọ́n máa ní AAAA, wọ́n lè ní AC kan. Tó bá wá jẹ́ AS àti AS, ó ṣeé ṣe kẹ́ ní AA kan, but ìyẹn ò kí ó wà very bad pé AS àti AS Kò sọ́gbọ́n ni, ẹ máa ní SS ẹyọ kan nínú ọmọ yín. Ẹ ní ní AA, ẹ máa kọ́ máa ní AS AS AS. Tó bá jẹ́ SS AS tó dẹ̀ jẹ́ tó wá lọ fẹ́ AS, ó ṣeé ṣe kẹ́ ní SS ẹyọ kan nínú ọmọ yín, ọ̀ kẹ́ ní kó yẹ pé gbogbo ọmọ tẹ́ bá ní AS AS náà máa jẹ́. Tó bá wá jẹ́ AS tó lọ fẹ́ SS, which is sickle cell, tó dẹ̀ ti ní trait sickle cell nínú life ẹ̀, which is AS, tó wá lọ fẹ́ SS, tẹ́ bá bí ọmọ mẹ́rin, mẹ́ta nú ẹ̀ ó ṣeé ṣe kán jẹ́ sickle cell. Irú àwọn test tó ṣe pàtàkì kí àwọn èèyàn máa ṣe leléyìí ju pé ẹ dóra yín, kẹ́ máa bọ́dà ara yín lórí pé ẹ fẹ́ dóra yín, ẹ fẹ́ dóra yín kẹ́ tó fẹ́ra wa fẹ́ fẹ́ra yín. Tó bá jẹ́ AS tó lọ fẹ́ SS, tẹ́ bá bímọ mẹ́rin, mẹ́ta nínú wọn máa jẹ́ sickle cell. Ó ṣeé ṣe tó bá wà lucky kó lọ ní AS ẹyọ kan. Tó bá jẹ́ AS tó lọ fẹ́ AC, wà ẹ máa ní, tẹ́ bá bímọ mẹ́rin, ẹ lè ní AA kan, ẹ ní AC kan, ẹ ní SS ẹyọ kan, ẹ dẹ̀ ní AS kan. So irú nǹkan báyẹn, ẹ nídìí láti lọ bá doctor yín bóyá fún advice pé tó bá ní AC AS tó dẹ̀ lọ fẹ́, tó jẹ́ tí blood tí genotype ẹ jẹ́ AS tó lọ fẹ́ AC, ó ṣeéṣe kẹ́ ní AA kan nínú ọmọ tẹ́ bá bí. But tẹ́ bá tẹ̀ ní AA kan, dandan ẹ ní AC kan, ẹ ní AS kan, ẹ dẹ̀ lè ní SS ẹyọ kan. Tó bá wá jẹ́ SS, o ò gbúdọ̀ gbóòórùn SS rárá. Tó bá jẹ́ SS tó lọ fẹ́ SS, ọpẹ́ ẹ̀ bá bí ọmọ 10, SS náà máa jẹ́. Tó bá ní genotype SS tó lọ fẹ́ SS, kẹ́ bí ọmọ 10, SS náà máa jẹ́. So irú àwọn nǹkan tó yẹ kẹ́ wà after lélẹ́yìí wípé mo fẹ́ lọ check àwọn kíní àkín sábà ṣe bó ó ṣe pàtàkì láti ṣe before marriage, tó o bá fẹ́ kó bá ọmọ tó o fẹ́ bí sílẹ̀. Tó bá ní jẹ́ SS tó fẹ́ SS, tó bá bímọ mẹ́rin, ó bá bí 10, SS ló máa bí. Tó bá jẹ́ AC tó lọ fẹ́ SS, ó ṣeé ṣe wà ní SS ẹyọ kan. Tó bá bímọ mẹ́rin, wà ní SS méjì, wà dẹ̀ ní, ó ṣeé ṣe kó ní SS méjì, kó ní AS AS méjì. Tó bá wá jẹ́ AC àti tó wá lọ fẹ́ AC, èyí tí mo sọ pé wà rí ẹ̀, wà ní o lè ṣeé ṣe kó ní AA kan, wà ní all the type of kini, o lè ní AA kan, kó ní AC kan, kó ní AS kan, kó tẹ̀ tí wá ní SS ẹyọ kan. So irú àwọn nǹkan báyìí ló ṣe ta pàtàkì ká lọ bá àwọn doctor wa kí wọ́n advice, ká ṣe test yẹn. AA ló sì dájú nínú gbogbo genotype. Tó bá jẹ́ AA, o lè fẹ́ SS, o lè fẹ́ AC, o lè fẹ́ AS. Tó bá ti mú AA kúrò, tó bá ti wá di pé bóyá o jẹ́ SS, àbò jẹ́ AC, àbò jẹ́ S, àbí o jẹ́ AS, tó bá jẹ́ SS, àbí tó bá jẹ́ AC, àbí tó bá jẹ́ AS, o lè fẹ́ AA, o lè fẹ́ AA. Ó ṣe ṣe ẹ̀ ní problem. The worst tó máa ṣẹlẹ̀ ní pé kẹ́ bí AS. Bẹ́ẹ̀ tó bá ti jẹ́ SS tó wá lọ pàdé AC, lọ consult doctor ẹ̀, ṣé o lè fẹ́ wọn. Tó bá jẹ́ SS tó lọ pàdé AS, lọ consult doctor ẹ̀, ṣé o lè fẹ́ wọn. Má nǹkan tó bá ti gbé ẹ pé genotype ẹ ti yàtọ̀ sí AA tó wá fẹ́ fẹ́yàn, bóyá tí ẹni tó fẹ́ fẹ́ lọ jẹ́ SS àbó lọ jẹ́ AS, ẹ make sure pé ẹ consult doctor yín kẹ́ tó fẹ́ra yín. Tí ẹ ò bá jẹ́ òbí tó wà selfish, tí ẹ ò bá jẹ́ òbí tó yẹ pé ti ara yín nìkan lẹ̀ ń rò, gbogbo nǹkan tẹ́ ẹ bá ń ṣe, ẹ máa plan àwọn ọmọ tẹ́ ẹ fẹ́ bílẹ̀ ju wípé kẹ́ máa ronú ara yín pé ẹ dóra yín lọ. Tí wọ́n ọkùnrin bá jẹ́ AA tó pàdé SS, tó pàdé AC, tó pàdé AS, o need advice from your doctor. Tó bá jẹ́ A, sorry, tó bá jẹ́ AA tó pàdé AS, tó pàdé AC, tó pàdé, o lè fẹ́ wọn, ó save because genotype tiẹ̀ strong, ó dẹ̀ ó wà normal. Tó bá jẹ́ AA àbí tó bá jẹ́ AS tó wá lọ pàdé SS àbó lọ pàdé AS, ó better kẹ́ lọ bá doctor yín, ẹ béèrè lọ́wọ́ doctor yín náà kẹ́ tó fẹ́ra yín. Ẹ béèrè lọ́wọ́ doctor yín kẹ́ tó fẹ́ra yín. Àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ gbájúmọ́ leléyìí ju wípé ẹ ń ronú wípé ẹ gbúdọ̀ dóra yín before marriage, kẹ́ dóra yín before marriage. AA can go with AA, AA can go with any type of genotype, any type of genotype tó yẹ pé kò ní, ó máa jẹ́ minimal risk ní or kó má or no risk at all.
But tó bá ti ń di AS àti AS, risk wà, but doctor ló lè sọ risk yẹn fún yín. Tó bá ti ń di AS àti SS, very bad, risk wà bẹ́ẹ̀. Tó bá ti ń di AS àti AC, ó bad, but you can get advice from your doctor. Àwọn nǹkan tó ní risk nínú ni AS and AS, AS and SS, AS and AC, ó bad, ṣùgbọ́n you can seek advice from your doctor. SS and SS, ìyẹn tiẹ̀ bad gan gidi ni. Kò wá mí pé SS ò ráyé wá, kò mí pé SS ò lè fẹ́ normal, SS kò lè live normal life, but wọ́n láti wo genotype tí wọ́n máa fẹ́. So pé yàn jẹ́ SS kò mean wípé ó ti gbọ́jọ́ kú àbí stigma ni, àbí ẹlòmíì tó bá mú lọ́lé pé SS náà ní irọ́. Ẹ máa wo genotype tó lè fẹ́ ni. Ó lè fẹ́ AA. Tó bá jẹ́ SS tó fẹ́ fẹ́ AA, ẹ lè jọ live normal life. Ẹni tó ní SS ló máa ní problem, ló máa ní pain, that òun crisis ẹ̀ bẹ́ẹ̀. Kò mí pé ó máa bí ọmọ SS, kò mí pé kò lè bí normal ọmọ. Irú èèyàn yẹn tó bá lóyún, ó kàn nídìí monitoring ni. Àwọn test míì tó yẹ ká tún máa ṣe òun ni blood disorder test. Reason tẹ́ ṣe láti máa ṣe blood disorder, because ẹlòmíì ń carry blood disorder káàkiri tí ò mọ̀. Reason tẹ́ ṣe láti máa ṣe ni wípé not because of you, but because of your unborn child, because of ọmọ. Kò dákẹ́ kó àrùn látara yín kẹ́ pass ẹ̀ over sí àwọn ọmọ tó fẹ́ wá sílé ayé. So if you know you have a blood disorder, ó ń láti clear ara ẹ̀ náà kó tó di pé o transfer ẹ̀ sọmọ ọlọ́mọ lára. Or ẹlòmíì tó bá jóyìnbó ni, tó bá rí pé òun ní àwọn àrùn tó wà transferable, wọ́n máa ń decide láti má bímọ because wọ́n fẹ́ jẹ́ káwọn ọmọ wọn go through pain. So it's very, very important láti carry àwọn test yìí out. Ìwọ tó ní SS, má dájú kò ní love orí burúkú wo. There is love wà, but love is not enough in marriage. Mo sì ń bọ̀ wá sọ. Ó dáa kéèyàn love, love is not enough in marriage. Ó lè ti torí pé o love kò jẹ́ SS kó lọ fẹ́ SS, àbí kò jẹ́ SS AS kó lọ fẹ́ AS, kò nítorí pé love orí burúkú wo tó máa kó wàhálà bá ọmọ ọlọ́mọ tẹ́ ẹ̀ tí bí. So love is not enough in marriage, in picking your partners. Infertility test, kẹ́ tó marry, ẹ lọ ṣe infertility test, bóyá àtọ̀ tó wà nídìí ọkọ tó fẹ́ fẹ́, bóyá ó wà healthy enough láti dọmọ, bóyá ọkọ yẹn, bóyá ó ní good sperm count. Ó wà important. Èèyàn kan wá bá mi láàárọ̀ ẹ̀ wá ti pé 20 years nílé ọkọ, ó bímọ, á wá dọjọ́ gbá, á máa dùn ẹ́, wà kọ̀ wà miserable for the rest of your life. Kí lẹ̀ ń dúró nílé ọkọ for 20 years fún tí ò sọmọ láàrin yín? Why tẹ́ ẹ̀ ṣe lọ find solution kó ní kálukú máa lọ? Àfi tó bá jẹ́ wípé o ò fẹ́ bímọ láyé. O wà nílé ọkọ for 10, 15 years, o ò gbọ́ pa, ò gbọ́ po, o ò call for fertility test fún ọmọ, infertility test, I mean infertility, o ò tẹ́, o ò kọ́lẹ̀ fún yàwó, fún ọkọ ẹ, o ò ṣe ovary test kó tó wọlé ọkọ, bóyá because especially àwọn tó bá marry in their 30s, their mid 30s, tí fertility ti ń decline, you need to do your ovary test, bóyá egg ṣì wọ́n, bóyá ovary ẹ̀ ṣì ń produce eggs, bóyá ó ṣì ń produce enough eggs tó lè di ọmọ. Gbogbo àwọn test tó yẹ kẹ́ máa ṣe nìyẹn. Kẹ́ ṣe ovary test, kí ọkùnrin run ní fertility test, bóyá àtọ̀ ẹ̀ ṣì wà healthy, bóyá sperm ẹ̀ ṣì ń count, ju wípé kẹ́kọ̀ọ́ wà nílé ọkọ. Tẹ́ bá wá ṣe test yẹn, tẹ́ wà certify pé okay, both we are both good pẹ̀lú ara wa, tí ò bá sọ ọmọ ń gbà yẹn, ẹ tètè mọ bẹ́ ṣe máa bẹ́sẹ̀ yín sọ̀rọ̀ pé Ọlọ́run ò fọmọ sáàrin yín ni, àtọ̀ yín ò kò wà friendly to each other ní oníkálukú á máa lọ. That is, tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ jọ bímọ, ẹ fẹ́ lọ́mọ láyé. But ẹ kọ̀ wà pọ̀, ẹ kọ̀ dójú dúdú, ẹ ṣe ovary test bóyá ọkùnrin ṣì ń produce egg tó kíní, ẹ ṣe fún fertility test bóyá sperm àtọ̀, sperm ọkùnrin ṣì wà healthy, bóyá sperm ọkùnrin ṣì ní normal sperm count. Ẹ kọ̀ jókòó pọ̀, ẹ wà pọ̀, ẹ ṣe genotype test. Ẹ ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ mọ̀ bóyá ẹ jẹ́ general donor, ẹ mọ̀ bóyá ẹ mọ̀ blood group yín. Nǹkan tó yẹ kẹ́ ẹ gbájúmọ́ nìyẹn ju pé a má dòra wa kò sí tó. Ìyẹn ló lè mú ẹ̀mí dání ju pé ẹ fẹ́ dóra yín before marriage lọ. Ìyẹn ló yẹ kẹ́ kọ́kọ́ lọ ṣe. So ìwọ tó wá béèrè question genotype lọ́wọ́ mi ni mo farabalẹ̀ wá explain, torí tí wọ́n bá ti wá béèrè question kan lọ́wọ́ mi, ó máa ń open mind mi pé a lot of people lè wà nírú situation yìí tí wọ́n tiẹ̀ mọ nǹkan tá à ń wí. Àwọn test tẹ lọ máa run òun ni wípé kẹ́ mọ̀ wípé àwọn genotypes ta ní AA, AS, AC, SS, SC, àwọn genotype ta ní nìyẹn.
So kẹ́ dẹ̀ ti mọ̀ wípé SS and SC are irregular. Àwọn tó wà irregular nìyẹn. Kẹ́ mọ̀ wípé AA and AS are normal. AC is rare, kò ń common. Àwọn tó normal yẹn, àwọn tó common jù nìyẹn. So SS and SC, àwọn tó yẹ pé kò kí ń sábà, kò ń pọ̀, but ó wà. AC ó rare. Kẹ́ dẹ̀ mọ̀ pé AA, tẹni tó bá jẹ́ AA, ó kógojá, òun ló mọ́ jù, òun ló wà healthy jù. AA, irú èmi sí AA ni mí, mo dẹ̀ jẹ́ general donor. I'm O positive. Mo dẹ̀ AA ni mí, mo dẹ̀ jẹ́ O positive. So general donor ni mí, AA ní blood group mi. So mo lè marry SS, mo lè marry SC, mo lè marry AS, tó jẹ́ pé kò sí wàhálà. Mo lè bímọ fún wọn tí mi dẹ̀ ní BSS. Gbogbo àwọn nǹkan kan tó yẹ kẹ́ lọ máa wò nìyẹn. Ẹ kó ra kúrò lórí wọn dóra wọn, wọn dóra wọn before marriage. Àwọn nǹkan tí mo sọ yìí gan, ó pa àwọn èèyàn, not only àwọn èèyàn tó wà ní marriage, unborn child gan ó pa, ó kó bá wọn. Kẹ́ lọ ṣe blood disorder test, kẹ́ lọ ṣe infertility test, kẹ́ ṣe ovary test. Irú àwọn nǹkan tó yẹ kẹ́ ṣe nìyẹn, ju pé ah, kò lè dómi before marriage, ẹ kò lè dómi. Kó bá dú ẹ before marriage, tí ẹ dẹ̀ find out irú nǹkan báyìí, ẹ níṣẹ̀pò fẹ́ra yín, ju pé kẹ́ má dora yín before marriage, kẹ́ dẹ̀ má mọ̀ pé irú nǹkan báyìí wà lára yín, kẹ́ wá lọ fẹ́ra yín, kẹ́ wá lọ kó sínú wàhálà lọ. Èyí ni mo mú wá fún yín láàárọ̀. Ọ̀tọ̀ ni mo fẹ́ sọ, but mo lérò pé mo ti dáhùn question ìwọ tó ń béèrè nípa genotype, and mo dẹ̀ mọ̀ pé kíní gan, àwọn a lot of people máa benefit inú ẹ̀. Ẹ lọ kọ sílẹ̀ irú tí ò báyìí, ẹ lọ record ẹ̀ nítorí àwọn ọmọ yín. Ire o, sabarikolo.com. Ó dàbọ̀.